Ẹ ǹlẹ́ o, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ wà? Welcome to day 9 of 90 days of practicing Yoruba words. Lílọ sí ọjà, going to the market. Now repeat after me. Mò ń lọ sí ọjà. I'm going to the market. Ṣé o fẹ́ lọ sí ọjà pẹ̀lú mi? Do you want to go to the market with me? Mo ní láti ra ohun ilé díẹ̀. I need to buy some household items. Kí ni o fẹ́ kí n rà fún ẹ? What should I buy for you? Ríra èso, buying fruits. Now repeat after me. Ẹ káàárọ̀, ìyá eléso. Good morning, Madam Fruit Seller. Èló ni àwọn èso yìí? How much are these fruits? Ẹ fún mi ní ẹyọ méjì. Give me two pieces, please. Ṣé ẹ lè dín owó kù díẹ̀? Can you reduce the price a bit? Sísọ̀rọ̀ nípa ìdínwó ọjà, price haggling. Now repeat after me. Èló ni jálẹ̀jálẹ̀? How much is the last price? Mo ṣì fẹ́ rà sí i. I'm still buying more. Ẹ jẹ́ kí n san 5,000 fún aṣọ yìí. Let me pay 5,000 for this cloth. Owó díẹ̀ ló kù lọ́wọ́ mi. I only have a little money left. Kíkúrò lọ́jà, leaving the market. Now repeat after me. Ẹ ṣé gan-an, ìyá ọlọ́jà. Thank you very much, Madam Market Madam. Ọlọ́run máa bùkún òwò yín. May God bless your business. Mo ti ra ohun tí mo fẹ́. I've bought what I needed. A máa pàdé lọ́jọ́ míì. We'll meet another day. Thank you for listening and watching. And see you tomorrow for day 10 of 90 days of practicing speaking Yoruba. Ẹ ṣé o, ó dàbọ̀.